Okòrè o ọba ọmọ alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtànà ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú tóró méjì tó mí. Ọlọ́run má yóò kó lọ́rọ̀ àbò olólùfẹ́.
Mo tún máa ṣe show lórí TikTok lálẹ́ yìí.
Àmàrà ya gágá, okó kìí ṣe kíní, okólókó ń jẹ́, okólókó ń jẹ́ ìtura ní ọmọ.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni lagi àfi gbàgà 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 gbàgà.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà. Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ o. Jangala jùkú ìjùkú ìjùkú jangala. Ẹ ti wájú.
Ẹ kú dédé ìwòye, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dára ni mo bá yín. Mo ti post ọmọ yìí lánàá, mo ní káwọn èèyàn wo ìwọ ìyàwó ilé, worú ọmú ọmọ yìí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Àwọn kan wá ń sọ pé, "Àǹtí Yinka, come and make heaven, you will not make heaven." Ṣé mo sọ fún yín pé mo fẹ́ lọ sí heaven? Ṣé mo sọ pé mo fẹ́ make heaven? Mi ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní heaven. Tábàárẹ̀ ẹni tó ti lọ rí tó padà wá sọ fún wa bó ṣe rí, mo lè wá máa consider láti máa work towards heaven. Àmọ́ nǹkan tó ń lọ ní heaven, gbogbo yìí kàn ń fi tú wa jẹ ni. Èyí tá a rí lójú lórí ayé yìí, kí ọkùnrin kan ríru ọmú yìí, ẹ wo bí ọmú ọmọ yìí ṣe dúró. Ẹ rí pé irú ọmú ọmọ yìí sì wọn ò tí ì fa dáadáa ni ò jẹ́ kí kókó ẹ̀ kó yọ. Tí ọkùnrin tó ní ẹnu anointing, tí àṣẹ Ọlọ́run wà ní ẹnu ẹ̀, tó bá fi ẹnu fa ọmú ọmọ yìí jáde, ọmọbìnrin tó fi ẹnu fa girl yìí, tó fi ẹnu fa lady ọmú ẹ̀ jáde, ẹ rí wípé ọmú yẹn, kókó orí ẹ̀ méjèèjì á jáde. Ìwọ ìyàwó ọkọ ẹ̀ wá ríru ọmú báyìí, wá wá nítorí pé ìwọ gba ríǹgì lọ́wọ́, wá ní kó má tẹ̀lé irú ọlọ́mú báyìí. Ẹ wá sọ pé heaven, èmi ò, ẹ má, mi ì fẹ́ lọ sí heaven, mi ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní heaven until tabarẹ́ni tó lọ tó dé tó wá sọ fún mi pé this is what is obtainable in heaven, this is what is happening, then mo wá lè consider ẹ̀ kí wá fi sínú plan láti work towards heaven. Ẹ má tu wa jẹ èyí tó wà láyé yìí. Bí ọkùnrin kan bá ríru eléyìí tó lóun make heaven, tó wá lọ dé, tó lóun wá heaven, tó wá lọ dé heaven, tó wá lọ wá disappointed pé kò sí heaven, pé àwọn virgins, àfi heaven tí àwọn virgins bá wà, bó ṣe sọ, torí irú àwọn heaven yẹn ó máa dùn gbé tí okó àtòbó bá wà. Irú àwọn heaven yẹn, àwọn dry heaven tẹ́yìn ń sọ yẹn, tó jẹ́ pé hallelujah and hosanna nìkan lẹ́ ń claim pé ó máa wà ń bẹ̀. I don't want to go to such heaven. I don't want to. Mi ò kí ń tanra mi jẹ. Heaven kan wo ló tó irú eléyìí pẹ̀lú ẹ wo bí ọmú ọmọ yìí ṣe dúró, tó ṣe dúró ore, kí ọkùnrin kan tó ní anointing lẹ́nu kó rọ̀jò àdúrà sórí kókó ọmú yẹn kó dúró. Okó ọkùnrin yẹn tó ti kú láti ọdún tó ti pẹ́ á jí dìde. Nǹkan tó ń pè ní miracle nìyẹn. Àwọn ọmú tó máa ń jí okó tó ti kú dìde leléyìí. Àwọn ọmú tó máa ń jí okó tó ti gbàbọ̀ dìde leléyìí. Àwọn ọmú tó máa ń fi anointing, tó jẹ́ pé àwọn ọmú tó jẹ́ pé téèyàn bá fi ẹnu fa kókó yẹn jáde, àṣẹ á wọnú ẹnu yẹn, àṣẹ tó máa ń mú, tó máa ń yí ipò ẹni padà láti burúkú sí rere, àṣẹ tí ń sọ Jábésì olórí burúkú dolórí ire, àṣẹ tí ń lànà, tí ń pín ọ̀nà, àṣẹ tó lè pín ọ̀nà. Ibi tẹ́ ẹ máa ti rí àṣẹ tó máa lànà lágbàmì òkun ní kẹ́ ẹ kọ́kọ́ fi ọkùnrin tó bá kọ́ fi ẹmu ẹnu tó fi fa kókó ọmú yìí síta, àṣẹ á wọ ẹnu ẹ̀. Ẹ wá ń sọ fẹ́mi pé you come and make heaven. Ta ló sọ fún mi pé mo fẹ́ lọ sí heaven? Ẹ di heaven yín mú. Àwọn heaven yín tó ń pa okó, àwọn heaven yín tó ń pa òbò, àwọn heaven yín tí ò jẹ́ kéèyàn, tó ń jẹ́ kí ikán kó jẹ òbò, àwọn heaven yín tó yẹ pé tí ò jẹ́ kéèyàn lo okó ẹ̀ dáadáa, tẹ́ pé ibẹ̀ ni ikán máa kọ́kọ́ sọ ẹnu lé. Ẹ mú heaven yín dání. Mi ò fẹ́ gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń pe heaven, inú yín burú, ẹ burú jáì. Ìlú yìí, eku ò kí ń jẹ certificate. Ìlú tẹ́ wà, certificate àti owó lẹ́kú máa máa wá tó máa jẹ. Heaven mi, ẹ jẹ́ n kú síbí. Àwọn ikán tó wà nínú kòtò ń bí òní jẹ̀yàn níjẹ ìkà. Bóyá bá kú sí ilẹ̀ ibi tẹ́ ti ń wá heaven jù yẹn, tẹ́ ti ní church jù ní Naija yẹn, àwọn ikán yẹn wọ́n máa fi agbára ìkanra náà máa fi jẹ̀yàn.
Láàárín ìjọ́ kejì, ara èèyàn ti ń dìke, ó ti ń melt, ó ti ń decompose, ó ti ń ṣe gbogbo ẹ̀. Ibi báyìí wọ́n máa ń mọ́ òun lè máa fi lọ síbi tó ń sin òkú sí, tẹ máa kọjá lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin tẹ́ ń claim pé ní heaven, ẹ máa kọjá níbi tó ń sin òkú sí, orí èèyàn máa tó báyìí ni. Ibi tó ń sin òkú sí níbí báyìí, àwọn èèyàn ń ta coffee nínú bẹ̀. Wọ́n ní cafe táwọn èèyàn ti lọ mu coffee, tó ti lọ ń jẹ lunch. Téèyàn bá lọ ṣerú ẹ̀ ní aba àbí atan, orí ẹ̀ máa dìde báyìí ni. Bí wọ́n bá sìyàn sínú kòtò láàrin ijọ́ kejì, àwọn ikán yẹn wọ́n máa jẹyàn hàn hàn. Ìwọ tó dẹ̀ lòbò ẹ̀ dáadáa, wọ́n á jẹ́ níjẹ wèrè ni. But ibi báyìí, àwọn ikán yẹn, bí system ibi báyìí ṣe cool, bí system ibi báyìí ṣe wà, bọ́n ṣe wà civil bí, bẹ́ẹ̀ náà làwọn ikán yẹn ṣe máa jẹ́. But ibẹ̀ yẹn, wọ́n máa jẹyàn níjẹ wèrè ni. Bí àwọn èèyàn ṣe ya wèrè ńbẹ̀ ní ikán bẹ́ẹ̀ ṣe ya wèrè. Ibi tí èkútélé ti ń jẹ certificate, tó ti ń jẹ owó, ibi tó máa ti rí cat lẹ́nu ọ̀nà ilé ẹ̀ tí wàá ṣẹ̀ lọ máa pe ogun ọ̀run St Michael. Ibi ìbàyí tí cat bá sọnù, wọ́n máa ń fi placard, àwọn èèyàn máa sọ, wọ́n máa fi owó lé pé kọ́ bá wọn nà, kọ́ bá wọn wá cat wọlé ni. Ẹ wá ń pe heaven. Mi ì fẹ́ ru heaven yín. Heaven tí ò bá ti sóbò, tí ò sóko, tí ò sọmú, tí ò sí idọ̀ àti ẹ̀pọ̀, mi ò fẹ́ lọ. Heaven kò sí. Irú àwọn obìnrin tó ní heaven rèé. Tó irú àwọn obìnrin, kò sí heaven kankan bẹ̀ yẹn. Irú ọmú tó o lè fọwọ́ sí, tí wàá máa tí ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ á máa ṣẹlẹ̀ nínú ayé ẹ, gbogbo àwọn ọ̀nà tó ti dí á máa là. Irú àwọn ọmú yẹn lélẹ́yìí. Irú àwọn ọmú tó lè gbẹ́nu sí, tí àṣẹ tó ń jọ́ bí iná tó ń rọ̀ bí òrùn á wọnú ẹnu ẹ, irú àwọn ọmú yẹn lélẹ́yìí. Tó bá ti yàtọ̀ sírú pé irú àwọn heaven báyìí, ẹ mú heaven yín dání, mi ìfẹ́ lọ, kẹ kó sì dànù. Ẹ má gbàsùn heaven fún mi. Heaven tí ò sóko, tí ò sóbò, mi ò fẹ́ lọ. Heaven tí ò sẹ́pọ̀, tí ò sí dọ́, mi ò fẹ́ lọ. Heaven tí wọ́n máa ti ń ṣe doggy ni mo fẹ́ lọ. Heaven tó ti ń ṣe doggy, heaven tó ti ń ṣe spoon, heaven tó ti ń ṣe wheelbarrow, heaven tó ti ń lá òbò, tó ti ń lákó, heaven tí mo fẹ́ lọ nìyẹn. Kẹ́ kó sì dànù. Ẹ káàárọ̀. Wọ ìyàwó ilé, jókòó síbẹ̀ kó máa wá heaven, kó má tu ara ẹ̀ ṣe, kó má la òbú ẹ, kó má lọ gbé ọmú ẹ kí kó pọ́n láńbé bí ọmú ẹ, kó máa fi ti ọkọ lọ́rùn, kó máa bá wọn wá heaven kan tí ò sí kiri. Kẹ́ kó sì dànù.